Ẹni tó ń lo ìràwọ̀ Cancer ní fídíò eléyìí wà fún. Kí ni ọdún 2025 mú wá fún ìràwọ̀ tiyín? Àwọn ọmọ tó ti bí láti June 21 lọ dé July 22. A máa sọ̀rọ̀ nípa love, ibi iṣẹ́ àti ibi owó, àlàáfíà ara, inú ẹgbẹ́ àti family láti January dé December. Ẹ má gbàgbé láti subscribe kí ẹ share fídíò yìí fún àwọn ọ̀rẹ́ yín. Nípa ìrìnàjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Cancer nínú ọdún 2025. Oṣù January yìí dá pẹ̀lú Venus nílé Pisces wá connect mọ́ Mars nílé Cancer gangan. Ìrìnàjò ìfẹ́ yìí wà òkè tí kò ní problem kankan, tí Cancer àti ẹnì kejì ẹ̀ máa gbọ́ ara wọn yé dáadáa. Oṣù February àti March máa wá pẹ̀lú passion, agídí, authority, coach, director, èmi ni mo pàṣẹ níbí, á máa ṣe ẹni tó jẹ́ Cancer nítorí Venus nílé Aries wá connect mọ́ planet Mars nílé Cancer gangan. Sùúrù lẹ máa fi ṣe ọ̀rọ̀ ìfẹ́ ní àsìkò yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa wá bá ara yín ní ibi tí ẹ fẹ́, àgàgà àwọn ọkùnrin àti àwọn single. Ẹ má sọ pé ẹ máa control àwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ kó ní kálukú máa lo ìmọ̀ràn tiẹ̀. Ìwọ tó ní Cancer níyàwó àbí ọkọ àbí olólùfẹ́, o máa ṣọ́ ọ̀rọ̀ sọ sọ́dọ̀ ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá lọ rí nǹkan tí ò fẹ́ lọ́dọ̀ ẹ̀ nítorí kò lè control ara ẹ̀ ní time yìí. Oṣù April yìí máa dùn pẹ̀lú Venus tó padà sílé Pisces wá wà ní trine mọ́ Mars tó wà nílé Cancer gangan. Kò sí nǹkan tẹ wá tì nínú ìfẹ́. Passion tó máa tìyàn ní àsìkò yìí máa ti èèyàn sí ọ̀nà tó dáa. Láti oṣù May lọ sí oṣù August kò lọ déédé nínú love fún ẹni tó jẹ́ Cancer. Kí ló dé? Ṣé mọ̀ pé Neptune ti wọlé sílé Aries ní March 30? Venus yìí máa padà lọ join ẹ̀ papọ̀ nílé Aries nínú oṣù May yìí. Nínú love, èèyàn ò ní rí gẹ́gẹ́ bó ṣe fẹ́ sí. Ìwà á máa tako ara wọn tó máa fa ọ̀rọ̀ àbí ìjà. Ìjákulẹ̀ á máa pọ̀ nínú ìrìnàjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Cancer. Sùúrù àti làákàyè níyàn máa lò ní time yìí. Nínú oṣù June tí Venus ti wọlé sílé Taurus, tí Jupiter ti wọlé sílé Cancer gangan, ó jẹ́ kí àǹfààní máa wà fún Cancer nípa ìrìnàjò ìfẹ́ tó máa mú inú Cancer dùn. Ṣùgbọ́n Saturn tó lọ join Neptune nílé Aries ní ìparí oṣù May wá connect mọ́ ilé Cancer. Tí èèyàn ò bá mọ̀ ọ́ ṣe, ìrìnàjò ìfẹ́ tó ti pẹ́ ńlẹ̀ gan á ti dàrú mọ́ èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni láìgbọ́ ara èèyàn yé á máa máa wà fún Cancer nípa ìrìnàjò ìfẹ́. Deception máa pọ̀ jù. Mi ì rí gẹ́gẹ́ bí mo ṣe rò ó sí. Ẹ má tètè sign ìwé ìfẹ́ kan ní time yìí. Oṣù July náà kò ṣe dáadáa nípa ìrìnàjò ìfẹ́ pẹ̀lú Venus nílé Gemini. Ẹ má lọ fò káàkiri bí labalábá. Oṣù August yìí máa ṣe ohun méjì. Bó ṣe dá sí bẹ́ẹ̀ náà ló tún burú. Àwa la máa fi ìwà àti ìmọ̀ tiwa control ara wa. Venus tó lọ join Jupiter nílé Cancer gangan á mú àwọn àǹfààní kan wá tó máa jẹ́ kí Cancer máa gbádùn ọ̀rọ̀ ìfẹ́, àgàgà àwọn tó ti ń wá olólùfẹ́. Wọ́n á rí èèyàn pàdé ní ìrọ̀rùn ní time yìí. Ṣùgbọ́n Saturn àti Neptune nílé Aries á fẹ́ máa tako iṣẹ́ dáadáa tí Venus àti Jupiter ti ń ṣe nílé Cancer gangan. Àwọn ìrìnàjò ìfẹ́ á fẹ́ máa dàrú láìgbọ́ ara èèyàn yé. Kò ní sí àyè gan láti ṣe àtúnṣe ọ̀rọ̀ ìfẹ́ àbí kò ní sí ọgbọ́n tíyàn máa lò sí tó máa fi wà òkè. Cancer fúnra ẹ̀ ló máa gbìyànjú gidi láti wá ọgbọ́n dá sí kí ìrìnàjò ẹ̀ kó má lọ dàrú. Láti ìparí August lọ dé ìlàjì September, ẹ lè sọ pé ẹ rí àǹfààní kan gbà nínú love nítorí Venus nílé Leo á máa jẹ́ kí Cancer máa shine, á máa try láti máa tàn kí olólùfẹ́ ẹ̀ kó lè appreciate ẹ̀, but olólùfẹ́ lè máa wo bẹ́ẹ̀. Cancer máa wá sọ pé ọ̀n love òun nínú oṣù September yẹn. Tó bá di September 20 lọ sí October 13, ọkàn yẹn á balẹ̀ pẹ̀lú gbogbo jágàjágà tó ti kọjá. Ọ̀nà ìfẹ́ á bẹ̀rẹ̀ sí ní ṣí tí kò ní sí ìjà mọ́ pẹ̀lú Venus tó wà nílé Virgo. Tó bá di ìlàjì October lọ sí ìbẹ̀rẹ̀ November, ẹ má lọ pín ara yín sí ọ̀nà púpọ̀ nínú ìrìnàjò ìfẹ́. Ẹ má rò pé bẹ́ẹ̀ ṣe like àwọn bẹ́ẹ̀ náà ni àwọn náà like yín. Èrò míì máa náwó ànádànù sínú ọ̀rọ̀ ìfẹ́ pẹ̀lú Venus tó wà nílé Libra. Tó bá di November 7 tí Venus máa wọlé sílé Scorpio títí lọ di November 31st, bí pé ẹ̀yin nìkan ló dá ìfẹ́ sílẹ̀ fún ni. Ẹ wá jókòó pẹ̀sẹ̀ kẹ́ ṣe fàájì tó wù yín. Kò sí àsìkò tó gbádùn tó àsìkò yìí nínú odidi ọdún náà. Ẹ máa ṣe fàájì lọ, ẹ máa gbádùn lọ.
Oṣù December yìí kò burú, ó kàn jẹ́ pé ẹ má lọ ṣe àṣejù nínú ọ̀rọ̀ ìfẹ́ pẹ̀lú Venus tó wọlé sílé Sagittarius ní December 1. Ẹ má lọ náwó púpọ̀ sínú ọ̀rọ̀ ìfẹ́. Bí ìrìnàjò ìfẹ́ ṣe rí fún Cancer ní ọdún 2025 nìyẹn. Ní ibi iṣẹ́ àti ibi owó fún Cancer ní ọdún 2025. Nínú oṣù January, Cancer tiwa ò fẹ́ nǹkan púpọ̀ ju kó mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ pẹ̀lú Saturn tó wà nílé Pisces wá connect mọ́ Mars nílé Cancer gangan. Ó máa jẹ́ kí Cancer máa fún gbogbo nǹkan ní limit, kò ní fẹ́ máa kọjá, kò ní fẹ́ máa take risk, kò ní fẹ́ máa bowó jẹ́. Venus tó wá wọlé sílé Aries ní February àti March, ó máa wá fà tí Cancer máa ṣìwàwù nínú owó níná. Àpò Cancer máa wá dàbí àpẹẹrẹ, bí wọ́n ṣe ń kówó sí bẹ́ẹ̀ náà ni owó yẹn máa gba ìsàlẹ̀ jáde. Láìní control fún owó níná, ìwà láìní sùúrù, ìgbéraga á fẹ́ máa ṣe Cancer ní àsìkò yẹn. Ohun tó máa fà tí Cancer á fẹ́ máa show pé òun ní owó lọ́wọ́, nǹkan díẹ̀ Cancer máa kówó jáde. Ẹ jẹ́ ká try ká ní sùúrù fún owó níná, ká má lọ bowó jẹ́ sínú àwọn nǹkan tí kò wúlò. Venus yìí tó máa padà sílé Pisces nínú oṣù April lọ join Saturn máa wá pa gbogbo jágàjàgà tì tí ìwà yìí máa padà sípò. Oṣù aláǹfààní alákọ̀ọ́kọ́ nínú ọdún náà ní eléyìí fún àwọn Cancer. Ẹ lo opportunity láti fi ṣe àtúnṣe ní ibi owó àti ibi iṣẹ́ nínú gbogbo ìrìnàjò yín. Ṣùgbọ́n inú oṣù April náà ni ọ̀tẹ̀ máa pọ̀, àwọn èèyàn á máa dìtẹ̀ Cancer. Olórogún á máa pọ̀ jù, ẹ má jẹ́ kán tàn yín, ẹ má jẹ́ kí èèyàn burúkú kó kọ́ yín ní ìkọkúkọ. Planet Venus yìí tó máa padà sílé Aries nínú oṣù May lọ join Neptune àti planet Mars tó wà nílé Leo wá connect mọ́ ilé Cancer. Irú àwọn ìwà tó wáyé ní February àti March máa padà wá nínú oṣù May yìí. Ẹ máa ní sùúrù, ẹ má bowó jẹ́, ẹ má lọ take risk kan ní ibi iṣẹ́ àbí ibi owó. Ìwà ìgbéraga, ọ̀gá ṣíṣe, láìní sùúrù, àwọn nǹkan yẹn máa wá fà tí ibi iṣẹ́ máa wá padà sẹ́yìn. Ẹ máa gbìyànjú láti avoid àwọn nǹkan yẹn kí ibi iṣẹ́ lè lọ déédéé. Níbí báyìí, ẹ máa ṣọ́ra nítorí lóòótọ́ June 10 Jupiter máa wọlé sọ́dọ̀ yín. Ó jẹ́ kí èèyàn máa pariwo pé Ọlọ́run ti ṣeun tó ti rán aláàánú wá. Ṣùgbọ́n láti June yìí títí lọ dé August kò lọ déédéé níbi iṣẹ́ àti ibi owó fún ẹni tó jẹ́ Cancer. Nítorí planet Neptune ti wà nílé Aries láti March 30, ó máa jẹ́ kí èròǹgbà dream kò ní jókòó dáadáa fún ẹni tó jẹ́ Cancer. Saturn náà máa lọ join ẹ̀ ní ìparí May tí àwọn méjèèjì máa fi ojú burúkú wo Jupiter yìí fún odidi oṣù 3. Wọ́n fẹ́ wá kọ́ yín ní ẹ̀kọ́ tí ò ní tẹ́ èèyàn lọ́rùn nítorí Jupiter fẹ́ máa fẹ̀jú ibi iṣẹ́ àti ibi owó, ṣùgbọ́n Neptune ò fẹ́ fún yín ní làákàyè tẹ́ máa fi gbé àwọn nǹkan yẹn rò, tẹ́ máa fi ronú gidi. Á fẹ́ máa da làákàyè rú fún èèyàn ní time yẹn. Bẹ́ẹ̀ náà ni Saturn á máa gbìyànjú láti máa fún àwọn nǹkan yẹn ní limit, kò ní fẹ́ kí ibi iṣẹ́ àti ibi owó máa fẹjú. Planet Mars ló máa wá ṣe ìrànlọ́wọ́ fún yín nínú oṣù July. Tẹ́ ẹ bá ní nǹkan láti ṣe, bóyá organization àbí party kan nínú family láti ṣe, ó máa wáyé dáadáa tí kò ní sí wàhálà. Ṣùgbọ́n fún àwọn tó ń fi làákàyè gbé gbogbo nǹkan, nítorí Saturn àti Neptune hàn tí jáwọ́ nínú iṣẹ́ burúkú tó ń ṣe. Ṣé oṣù August la máa sọ pé òun ló burú jù àbí òun ló dáa jù fún Cancer nínú ọdún náà? Jupiter àti Venus yìí nílé Cancer gangan á máa fa àǹfààní wá lọ́nà kọ́nà. Good luck yìí máa pọ̀ ní time yìí, owó á máa wọlé ju bí èèyàn ṣe lérò sí. Bẹ́ẹ̀ náà ni èèyàn ò ní mọ ibi tí àwọn àǹfààní yẹn ti ń jáde. Ṣùgbọ́n ẹ wá wo Saturn àti Neptune nílé Aries tó ń fojú burúkú wo àwọn aláàánú yín Jupiter àti Venus nílé yín gangan, tí Mars náà fẹ́ copy iṣẹ́ burúkú tó ń ṣe nílé Libra fún odidi oṣù kan, ìyẹn August yẹn jálẹ̀. Ibi iṣẹ́ ò lọ déédéé, owó ò wọlé, kódà ẹni tí ò bá ṣọ́ra, iṣẹ́ tó ní lọ́wọ́ tẹ́lẹ̀, iṣẹ́ lè bọ́ lọ́wọ́ èèyàn. Bẹ́ẹ̀ náà ni owó tí èèyàn nílẹ̀ tẹ́lẹ̀ tí èèyàn ò bá múra sí owó yẹn, èèyàn máa ná owó yẹn ní àná dànù. Agídí nìyàn máa fi control ibi owó àti ibi iṣẹ́ ní time yẹn nítorí Neptune ò fẹ́ fún yàn ní làákàyè tí èèyàn máa fi gbé nǹkan rere rò. Ẹ fojú sílẹ̀, ẹ má lọ take risk kankan ní ibi iṣẹ́ àti ibi owó, ẹ má lọ dá ilé iṣẹ́ tuntun kan sílẹ̀. Tẹ́lẹ̀ náà ń kọ́, tí Jupiter bá wà nílé Cancer, a ti mọ̀ pé èèyàn kì í take risk ní time yẹn. Oṣù September yìí máa jẹ́ àsìkò tí nǹkan máa bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ fún Cancer.
Planet Saturn máa fi Neptune sílẹ̀ nílé Aries tó máa padà sílé Pisces. Ó máa wá ṣe ìrànlọ́wọ́ fún yín pẹ̀lú iṣẹ́ tó dáa. Kò ní pẹ́ tí planet Mars máa wọlé Scorpio láti September 22 títí lọ di November 4. Tí wọ́n bá sọ pé ọdún 2025 yìí dá fún ẹni tó ń lo ìràwọ̀ Cancer, ẹ máa mọ̀ pé àsìkò yìí ni. Àǹfààní pọ̀ fún yín, kò sí nǹkan tó máa dá yín dúró lọ́nà ibi iṣẹ́ àti ibi owó. Ẹ gbé àwọn iṣẹ́ yín kalẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti ìdánilójú. Good luck ti wà pẹ̀lú yín tí nǹkan máa fi lọ déédéé. No break ní oṣù October yìí, àgàgà tí Neptune yìí bá padà sílé Pisces ní October 22. Á lọ join Saturn nílé Pisces tí àwọn méjèèjì máa wá support yín pẹ̀lú good aspect. Ẹ continue láti máa gbádùn lọ nínú oṣù November títí lọ di December. Tí December yìí bá wá kọjá ìlàjì, ibẹ̀ nìkan lẹ máa tẹ break. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, risk tí èèyàn máa lọ take ní time yẹn, ó máa wá fi àmì sí èèyàn lára, àmì tí ò ní wá tètè parẹ́, nítorí Mars tó máa wọlé sílé Capricorn. Àgàgà àwọn accident tó máa wá ní ibi iṣẹ́ àti wá tètè rí ìwòsàn, ó máa pẹ́. So èèyàn máa ṣọ́ra ní time yẹn. Bí ibi iṣẹ́ àti ibi owó ṣe lọ fún Cancer ní ọdún 2025 nìyẹn. Nípa àlàáfíà ara fún ẹni tó jẹ́ Cancer lọ́dún 2025. Nínú oṣù January, Pluto ti wà pẹ̀lú Mars tó máa ṣe àtúnṣe ara. Ó kàn jẹ́ pé àwọn tí wọ́n lo energy wọn láti fi ṣiṣẹ́ àbí láti fi ṣe sport nìkan ló máa notice àárẹ̀ kéékèèké. Bẹ́ẹ̀ náà ni kàtá á máa dààmú àwọn kọ̀ọ̀kan. Nítorí ẹ̀, ẹ máa ṣọ́ra fún ìfín àbí ìdọ̀tí eruku tó máa wọnú imú èèyàn. Nínú oṣù February, ẹ máa ṣọ́ra pẹ̀lú òṣùpá dúdú tó máa mú àárẹ̀ wá. Ẹni tí ò bá múra sí ara ẹ̀, ara lè béèrè treatment àbí operation, ṣùgbọ́n tí kò ní nágbára, nítorí lẹ́yìn òṣùpá dúdú, àwọn planet tó kù wọ́n ní àwọn ti wà pẹ̀lú yín dáadáa. Oṣù Máàṣì máa wá pẹ̀lú àtúnṣe ara. Àwọn tó ti rí àwọn àìsàn kéékèèké nínú oṣù February yẹn, wọ́n máa rí ìwòsàn nínú oṣù Máàṣì yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n ní àìsàn kankan nínú oṣù February yẹn, energy wọn máa tún boost tí ara máa fi wà òkè nínú oṣù Máàṣì yìí. Nínú oṣù April, Neptune nílé Aries wá connect mọ́ planet Mars nílé yín gangan, máa fa bad aspect. Ẹni tó máa lo ara ẹ̀ ní jágajàga, láì bẹ̀rù ara, láì tọ́jú ara, lílo ara nílòkulò, oúnjẹ jíjẹ ní àjẹjù àbí jíjẹ oúnjẹ tí kò mọ́, á máa fa sickness. Weakness náà máa wà níbẹ̀ lẹ́yìn tí èèyàn bá ti ṣiṣẹ́ díẹ̀. Nítorí ẹ̀, ẹ máa ṣọ́ra fún àwọn nǹkan tá a kà lẹ́ẹ̀kan tí ara máa fi wà òkè. Oṣù May yìí wá pẹ̀lú Uranus àti Neptune. Àwọn tí Uranus ti borí wọn, àwọn yẹn máa ní energy tó high tí kò ní sí àárẹ̀ kankan. Ṣùgbọ́n àwọn tí Neptune ti borí wọn ju Uranus lọ, energy ara wọn á fẹ́ máa ṣe go come go come. Ẹ fi sports kẹ́ fi support ara yín tí ara ẹ máa fi wà òkè. Láti June títí lọ di end ọdún náà, Jupiter ní òun ti wà pẹ̀lú yín pé Cancer kò ní ṣe àárẹ̀ kankan. But ó kàn jẹ́ pé àwọn time kankan wà tó jẹ́ pé àwọn planet kan máa wá fọwọ́ sí àlàáfíà ara yẹn. Láti ìlàjì June títí lọ di ìparí July, Mars nílé Virgo á máa jẹ́ kí energy Cancer ó máa high gan, energy ẹ̀ máa pọ̀ jù. Ṣùgbọ́n ẹni tó bá wá ṣọ̀lẹ tí ò bá lo energy yìí, á máa wá fa ìkanra, ara ríro ní nǹkan yẹn máa wá fà. Tó bá wá tó time yẹn, ẹ gbìyànjú ká lo energy yẹn àbí ká fi ṣe sports kí energy yẹn kó lè jáde kúrò lára tára máa fi wà òkè. Nínú oṣù August, tí kò bá jẹ́ ti Jupiter ni, Neptune àti Saturn nílé Aries lọ connect mọ́ Uranus nílé Gemini. Bẹ́ẹ̀ náà ni Mars nílé Libra. Wọ́n á fẹ́ máa dààmú ẹni tó jẹ́ Cancer. Saturn yìí máa mú àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ tí kò ní tètè lọ, tí kò ní tètè gbógun, á fẹ́ máa mú wá fún ẹni tó jẹ́ Cancer. Bẹ́ẹ̀ náà ni Uranus á máa fa ìkanra, moodiness máa wà fún Cancer nínú oṣù August yẹn. Neptune á máa fa àṣejù nínú oúnjẹ àti ibi ìbálòpọ̀. Tí èèyàn ò bá ṣọ́ra, àwọn nǹkan máa wá fa àìsàn sí èèyàn lára. Èèyàn máa ṣọ́ra fún àṣejù níbi ìbálòpọ̀ àti oúnjẹ jíjẹ. Pẹ̀lú gbogbo nǹkan yẹn, á wá jẹ́ kí energy Cancer máa wálẹ̀ ní time yẹn. Ẹ tètè ṣe treatment sára kí ìwòsàn lè wá kíákíá tí ara máa fi wà òkè. Láti inú oṣù October yẹn títí ọdún yẹn máa fi parí ló dùn jù fún Cancer, nítorí Saturn tó ti padà sílé Pisces nínú September, Mars lọ wọlé Scorpio ní September 22. Láti ibẹ̀ ni ara Cancer máa padà sípò, tó máa bẹ̀rẹ̀ sí ní gbádùn ara. Neptune máa padà sílé Pisces ní October 23. Uranus máa padà sílé Taurus ní November 8. Kí ni nǹkan tẹ́ tún wá tì nípa àlàáfíà ara? Ara máa wà òkè, kò ní sí àìsàn kankan. Energy ẹ̀ máa pọ̀jù, kódà á tún pọ̀jù fún èrò míì, kò ní mọ bó ṣe fẹ́ control ara ẹ̀. Nítorí ẹ̀, ẹ máa lo ara yín ní ìlòkulò. Ẹ máa control oúnjẹ tẹ́ máa jẹ, kí oúnjẹ kó jẹ́ mímọ́, kó má lọ pọ̀ jù. Ẹ máa fi ọgbọ́n sí i tí nǹkan máa fi lọ déédéé. Ẹ ní wàhálà títí ọdún ẹ máa fi end. Bí nípa àlàáfíà ara ṣe lọ fún Cancer ní ọdún 2025 nìyẹn. Nípa social relationship àti family relationship fún Cancer ní ọdún 2025, ọdún tó wà òkè ni. Planet Mars nílé yín gangan tó máa lo oṣù 3.5. A máa jẹ́ kí Cancer máa yọ̀ mọ́ àwọn èèyàn, tó máa súnmọ́ àwọn èèyàn, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn á fẹ́ tiwọn. Ṣùgbọ́n ẹ má lọ jẹ́ kí energy ẹ máa control yín jù. Tẹ́ bá wá wò pé àwọn èèyàn tí ń fẹ́ ti yín, ẹ má lọ try láti máa pàṣẹ fún wọn. Ẹ jẹ́ kí passion yẹn kó máa gbé yín gba ọ̀nà tó dáa, ẹ má jẹ́ kó lọ tì yín sínú nǹkan tí ò wà òkè. Ó kàn jẹ́ pé ẹ máa control ìṣesí yín, conversation yín pẹ̀lú àwọn èèyàn. Nítorí Mercury tó máa ṣe retrograde nílé Pisces ní March 16 títí lọ di April 8, á máa jẹ́ kí conversation kò ní lọ déédéé fún ẹni tó jẹ́ Cancer, but kì í ṣe nǹkan tó nágbára. Tí èèyàn fúnra ẹ̀ bá fi làákàyè sí, kò ní sí wàhálà, kò ní sí problem kankan. Oṣù May lè máa fẹ́ da ọwọ́ rú díẹ̀, ṣùgbọ́n tó bá di June tí Jupiter máa wọlé sọ́dọ̀ yín, ó máa continue láti máa ṣe àtúnṣe nípa relationship àti tìta àti tinúlé, social relationship àti family relationship, gbogbo ẹ̀ máa fẹjú tó máa dùn dáadáa pẹ̀lú Jupiter tó ń support yín. Cancer máa wá jẹ́ bàbá dáadáa àbí ìyá dáadáa fún àwọn family ẹ̀, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ èèyàn pàtàkì fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Láti June 18 lọ sí August 6 tí Mars máa wà nílé Virgo, máa wá connect mọ́ Jupiter nílé yín, máa jẹ́ kí gbogbo relationship máa tight nípa social ni o àbí family ni o, conversation máa easy, tó máa dùn dáadáa, everything máa lọ déédéé. Nǹkan kan náà ní láti ìlàjì October títí lọ dé ìparí ọdún náà tí planet Mars máa wọlé Scorpio gba ilé Sagittarius, gbogbo bẹ̀yẹn ẹ ní wàhálà pẹ̀lú ẹnìkankan, everything máa lọ déédéé. Tí oṣù December yìí bá lọ kọjá ìlàjì tí planet Mars yìí bá wá wọlé sílé Capricorn, ibẹ̀ nìkan lẹ máa tẹ sùúrù, but ọdún ti parí ní gbogbo time yẹn, làákàníyàn máa fi ṣe. Bí social relationship àti family relationship ti lọ fún Cancer nínú ọdún 2025 nìyẹn. Àsọsílẹ̀ ní gbogbo eléyìí jẹ́. Ẹni tó bá rí pé àwọn ibi tí àkíyèsí wà, òun fẹ́ ṣe àtúnṣe, á dẹ̀ máa rí pé time yẹn ti kọjá, òun ò rí aburú kankan. Gbogbo ibi tá a sọ pé ó wà òkè, àǹfààní máa wọlé àti everything. Ẹni tó bá lọ sùn, time yẹn máa wá dé, òun lè sọ pé òun ò tí ì rí àǹfààní kankan. So àsọsílẹ̀ ní eléyìí jẹ́. Ẹni tó bá tẹ̀lé, tó bá ti ń wá àtúnṣe sí ọ̀rọ̀ ayé, everything máa lọ déédéé fún ẹni yẹn. Ẹ má gbàgbé láti subscribe, ẹ share fídíò yìí, ẹ dẹ̀ like ẹ. Next video máa mú nǹkan púpọ̀ wá.